Ẹ̀yin èèyàn mi, mo kí yín o, a kú àṣeyẹ òní, ayọ̀ ó kárí o. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, ẹṣin ọba dẹ̀ jẹ oko pẹ́ pẹ́ pẹ́. Gbogbo orí adé tó wà níjòkó, kábíyèsí Fákóyèjọ, mo forí balẹ̀ forí adé o, ẹ pẹ́ lóyè o, àpèrè oníjó nídìí. Gbogbo ẹ̀yin olóyè lóyè, lọ́balọ́ba àti ẹ̀yin ẹgbẹ́ gbogbo tó wá, ẹgbẹ́ ìṣòwò, ẹgbẹ́ onímọ́tò, ẹgbẹ́ ìyálọ́jà, babalọ́jà, mo kí i. Kò ní yẹ̀lẹ́ o, ẹ ní ṣe tí o, ẹ tẹ́ wá bá mi ṣe ẹ̀yẹ òní. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba, lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ ń gbọ́ mi, ìyówù tí oníkálukú yín bá dì mú, ẹ dì mú ṣinṣin. Ẹ mọ̀ mọ́ sákàkiri. Àwọn eléèbó ní "A rolling stone gathers no moisture." Tẹ́ ẹ bá ti di nǹkan kan mú, bóyá o onímọ́tò ní mí ni o tí mo jẹ́ awakọ̀, ìyìn tó yẹ kó o ṣe ni pé kó o dì mú ṣinṣin. Tó o bá dì mú ṣinṣin, tó o ní àforítì, ó pẹ́ ó yá, wàá wọ àwàyè nídìí iṣẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ náà lóníṣòwò, bẹ́ẹ̀ lẹ́yìn oníṣẹ́ ọwọ́. Ẹ má jẹ́ ká máa wo aago aláago kọ́ṣẹ́, ṣùgbọ́n tá a bá rí ẹni tó ń ṣe rere nídìí iṣẹ́ tó ń ṣe, a lè ṣe àwòkọ́ṣe irú wọn. Nítorí ìdí èyí ńkọ́, mo rọ ẹ̀yin ọ̀dọ́, ibi tọ́lọ́run bá tò yín sí, ẹ dibẹ̀ mú, ẹ sì ṣoríire. Ẹ ṣeun o.
Mo ṣe bàbá lọ́rùn, mo ṣe bàbá lọ́rùn, mo ṣe bàbá lọ́rùn, mo ṣe bàbá lọ́rùn, bàbá lọ́rùn, mo ṣe bàbá lọ́rùn, Àjọkẹ́ Akéwì màdé o, mo ṣe bàbá lọ́rùn. Ìbà lónìí o, orí mi àfihàn. Ìbà ni màá kọ́kọ́ dúdú, ewu ní ìgbàlá, mọ́rẹ́wúrẹ́ tó bá wọlé tí ojú bàbá jẹrà àbùkọ́. Bàbá bá wọlé tí ojú bàbá jẹrà fún ìṣẹ̀bàdà. Mo ṣèbẹ́lẹ́ tó máa wọ bàbá mi, mọ̀rímọ̀rí ẹ̀dá, àtẹ̀rẹ̀ kárí ayé. Òkìkìkìkì bí bàbá láyà ọba títí ọ̀dà ayé gbogbo. Mo ṣe bàbá bá láì ní bàbá, dókítà àgbànìyàn, èmi ni tí jẹ́ mi ni, ẹlẹ́bùrú jẹ́ funfun kò tí ò lábàá wọn bàbá tó bí lọ́kọ̀. Mo ṣe ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi ooo. Ṣèbẹ́ ìlàbọ̀ mi sẹ́nu bẹ́ẹ̀ sílẹ̀ ò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ ní omi òtítì bọ̀ ọ̀jà ni. Ewì nítorí kò torí, ó dorí bàbá mi Peter Fátómilọ́lá ni. Wọ́n kì í bí ọlọ́dún ẹrú o. Wọ́n kì í bí ọdún ọjà ẹ̀fọ́. Èkìtì kẹ̀kẹ́ nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ.
Ẹ ṣeun, ètò sì ń tẹ̀síwájú. A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a ti sọ̀rọ̀ tán, a máa sọ̀rọ̀ lọ síwájú sí ni. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà tí mi ò tí ì fẹnu bá. Ọba wa, Kábíyèsí Ògúnṣúà of Àkòráyè, Mọdákẹ́kẹ́ Àkòráyè, ẹni tí wọ́n rán wá, ó ti fi tó mi létí pé àwọn ẹni tí wọ́n rán wá wà níkàlẹ̀. Mo fẹ́
Àwọn olóyè wọn náà wà níbí.
Ẹ̀hẹ́, mo fẹ́ kí a yọwọ́ tàbí dá mi lóhùn. Ìwọ ni mò ń ké sí, Ẹni tí bá mi rán wá. Ah! Yóò mọ ṣeé ṣe o. Mọ̀dákẹ́ ò ní dàrú o. Ìlú Ilé-Ifẹ̀ ò ní dàrú o. Àjọ kóra wa jẹ̀pẹ́. Àtẹlẹ ayẹpẹ́. Wọ́n ní tẹ̀pẹ́ tẹ̀pẹ́ lórúkọ tá a pè ilẹ̀ àtẹ̀pẹ́. Ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà ẹlẹ́jà fúnijẹ́ ọ̀kàlùkàlù tí gbọ́mọ mi láìsọ ọ̀tẹ́ kóte. Kò ní kó wa lọ́mọ mi ní Mọ̀dákẹ́ o. Kò ní kó ọmọ wa ní Ilé-Ifẹ̀ o. Ẹ nílẹ̀ Oòduà á ṣàṣeyọrí, àmọ́ lẹ́sìn ni. Ẹ ọdún ìyàbọ̀, ẹ ṣeun.
Thank you so much.
Ẹ fún ọ ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Ẹ fún ọ ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa.
And we also want to appreciate Dr. Olu Akomolafe. We also want to say a big shout out to Trophy Stout Club. Please, let's appreciate you.
Ẹ fún ọ ní àtẹ́wọ́ dáadáa.
Dr. Olawale Idowu Model, we say thank you for coming. We also want to appreciate Comrade Gboye Akintoye, ANTP Governor for Oyo State. Thank you for coming.
Ẹ jẹ́ fún ọ ní àtẹ́wọ́ dáadáa.
I also want to